Jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló wá mú gan? Ta ni ò bá takú sọ̀hún bí òun ṣe wọ̀? À ń sọ̀rọ̀ treasure worth of millions, ó wá sáré padà wá sínú ilé yìí.
Treasure box tó ń sọ yìí gan, àti kúkú mọ̀ bóyá ó rí oògùn. Ó funny sí mi ni. Kí ló ń jẹ́ àpótí wúrà? I don't get it.
Ṣé ìwọ mọ̀ wípé àwọn àgbàlagbà yìí, they have their own way of life?
Ṣé ńgbà tó ti rí ọ̀rẹ́ mi báyìí, ṣé ìjókòó rẹ̀, fìlà rẹ̀, aṣọ ọrùn rẹ̀ kò tí ì tó ọ láti mọ̀ pé owó ló jókòó?
Ẹ kú lẹ́ o, ẹ rà o.
Èmi ikú fúnra ẹ̀ tí ń bọ́mọ rìn, weapons tí mo ní ojú tí bàbá tó bí ẹ lọ́mọ lọ.
Àmọ́ ibi tẹ́ ń lọ yìí, àfàìmọ̀ kó mọ̀jọ kó parun.
Kí wàá sọ nǹkan kan fún ẹ ṣóbí nínú ìlú yìí kò ní jọ gba gbogbo wa.
Ikú tí ìbá pa mí lọ́pàá ya mi. Kí ló pọ̀ ẹ̀gbọ́n mi?
Gbogbo aṣọ kọ́ là ń sá lọ.
Ayọ̀ mi padà dìbànújẹ́.
Ta ló gbé rọ́bìṣì síbí? Kí làpótí tẹ́ bí?
Kí ló yẹ tí bọ́ọ̀sì yìí ń tẹ̀lé mi káàkiri gbogbo ibi tí bá lọ?
Ibi tí ẹ̀mí mi wà tí mo rí gbogbo ilé ayé mi lé lórí ìdí àpótí.
Níbo ló ti rí àpótí ọwọ́ ẹ̀?
Ṣàpótí wúrà.
Bàbá mi ti gbà dànù. Èmi ti máa yẹ dànù sáà tán.
Ọlọ́run, gbogbo agbára tí mo ní tí bá ní kí n lò lé ẹ lórí, àwọn tó bí ẹ wá wá ẹ tì.
Ìjọ wo lẹ bọ́ lọ́wọ́ Aláàjì náà ẹ ti ń sáré gbẹ́ lómi kiri?
Àjọkẹ́, so ìsìn báyìí ó ti wà ní position láti máa sọ fún mi nígbà tó yẹ kí n gbé èèyàn àbí nígbà tó yẹ kí n wà pẹ̀lú ọkùnrin.
Kí ni ṣe wáyé? Kí ló ń wá sọ fẹ́ kú ni?
Ta ló fẹ́ kú? Ṣé wọn náà fẹ́ kú ní bẹ orí rẹ?
Ta ló bẹ̀ wọ́n?
Ìyàwó mi ti ń bẹ ní ọkọ yìí ní ẹni ó bọ́lẹ̀.
Dáàjì, ara mi sọ ti rùn.
Àpótí wúrà tí ò bá ń ṣe tiẹ̀ kò lè jẹ́ tiẹ̀. China yá.